Hey guys, welcome to Niger Extreme TV. Click on the red button to subscribe to our channel. Drop a comment, we'd love to hear from you.
Happy birthday! Just calm down, just calm down, just calm down, just calm down. Ẹ jọ̀ọ́ mi ò ẹ mo ní pé wọ́n dìde. Ẹ jọ̀ọ́, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde. Happy birthday. Ẹ jẹ́ lọ sílé jàre. Ẹ jẹ́ tó yẹ kó tí mo lélẹ̀. Ẹ máa wà ókè ní ẹ máa lọlé. Ó ní lọ́jọ́. Fọláṣadé ó ní lọ́jọ́ ayọ̀ rẹ̀. Lọ́jọ́ ayọ̀ rẹ̀. Ó ní lọ́jọ́.
Ẹ máa jó náà.
Happy birthday. Happy birthday. Happy birthday. Happy birthday.
Surprise, we want to wish you happy birthday, ma, long life and prosperity. Courtesy of your sisters, Auntie Olori and Sister Bayewu. They call us on Sunday. Today's your birthday, and they want to do something special for you. And we thank God we are able to deliver it.
That's good.
So, we want to wish you happy birthday. Thank you, ma.
Thank you so much. I really appreciate you guys. Oh my God. I don't know. I don't know where to start. I don't know what to say. I just want to say thank you. I want to appreciate you. I love you all. Thank you, thank you, thank you. God bless you. Thanks for coming. Thank you.
Mi ò gbówó dání o. Gbówó rìn. Má wọ̀ọ́rùn náà.
Oúnjẹ yín náà dání. Oúnjẹ yín lẹ máa jẹ o. Oúnjẹ yín.
Kí ló dé?
Bàjẹ́ kan ò bàjẹ́.
Lágbo. Ẹ má pẹ́ mà. Yá, wọ́n ti sẹ́yìn pápọ̀ ní ọ̀pọ̀ yìí, nígbà tí báyìí kò ní. Mo sọ tẹ́lẹ̀.
That's a real surprise.
Let's all say J J E S U S.
In fact, I'm speechless. I don't know where to start. I don't know what to say because this is a big surprise from my sisters, my friend, my daddies, my mommies, grandpa. Oh my God. Inú mi dùn gan. Mo really appreciate yín because
I'm saying
mi expect ẹ because ọ̀tọ̀ ní nǹkan tí mo plan pé tó bá di weekend o àbí tó bá di August pé a máa lè jáde, but I don't know what to say. Thank you so much. Mi mọ bí tí mo ti fẹ́ dárúkọ yín, but mo mọ̀ pé àwọn àǹtí méjì kan wà bíbá tó jẹ́ pé tó bá ti fẹ́ ṣe nǹkan báyìí yìí, ó dìgbà tó bá tó ṣe ṣe fún wọn. So mo really appreciate yín, Ayọ̀. I really thank you. God bless you. Olórí Tapsi Debbie, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Tọ́lá, Tọ́lá Fọlábí, hey. Tọ́lá Pépérépé, Tọ́lá Mọ́kọ́lá, hey. Ó ti bá mi dá Amẹ́ríkà wọ́n tébù wọ́n nà lọ́lẹ̀, mo dúpẹ́ o. Hey. Another sister tí mi tẹ expect pé wọ́n ti ẹ̀ lè gbọ́ débi pé máa wá, wọ́n tún yọjú dé Sọ́lá Adésí baby, ọ̀rẹ́ mi gidi gan ni wọ́n. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn. Mo tún wá dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ mi, beautiful princess Olúwa ló ní mí àti ẹ o inú Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ yín o, ẹ ṣé gan ni o. Mo tún fẹ́ dúpẹ́ lọ́wọ́ ọ̀rẹ́ mi òyìnbó ẹ ayé kó baby yìí kó ṣe pérépé, mo dúpẹ́ gan ni o, ẹ ṣé gan ni o, thank you so much. Àti dúpẹ́ lọ́wọ́ àwọn uncle mi, àwọn ọ̀rẹ́ mi, àwọn grandpa mi tí ẹ̀ mọ̀ pé máa wá mi tí ẹ̀ mọ̀ anything. It was a big surprise. Mo really appreciate yín o. And I want to thank my grandma. Can you come over, please? You see this woman, she is my mother. She is my mother in America. I have a lot of mother, but she's one of the best mother in America. She's been there for me from day one. Mo really appreciate yín, ma. Thank you so much o. Ọlọ́run á wà pẹ̀lú yín, Ọlọ́run bá mi dúró tì yín o. Àgbáyé àdálẹ̀ o, ẹ̀ ní ṣọ́kùn wa lójú o. Thank you, thank you. Mo tún wá dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ mi. Ah, látòrí Títí Láyọ̀ Àjọkẹ́, mo dúpẹ́, mo really appreciate ẹ o. Ó ṣé gan ni o, Ọlọ́run á wà pẹ̀lú ẹ o. Mo tún dúpẹ́ lọ́wọ́ Adétòkunbọ̀, she is my best friend, best lady. Mo really appreciate yín o. Thank you, thank you, thank you. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tó fún mi láti wà láyé lẹ́ni o, because àìmọye nǹkan ló ti ṣẹlẹ̀, mélòó mélòó la fẹ́ máa sọ, ṣùgbọ́n a dúpẹ́ fọlọ́run. Mo dúpẹ́ gan ni o, ẹ ṣé o. Àjọṣe wo ò ní bàjẹ́ o, gbogbo wa la máa ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o. Thank you, thank you, thank you. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Naija Extreme. Mo ti máa rí wọn ní party, bó ṣe máa ń capture gbogbo àwọn party, àwọn pictures, video, everything. Mo really appreciate yín o. Thank you guys, I love you. Mwah, mwah. Dúpẹ́ lọ́wọ́ Àdùkẹ́ o, Àdùkẹ́ńkẹ́, queen of surprise. Mo really appreciate wọn o, ẹ ṣé o. Thank.
So much. God bless you. Thank you.
I just want to give thanks to God Almighty for giving us this opportunity to be here this afternoon. This thing is not well planned though, but on Sunday I just called Opeyemi. She's my friend, she's my bestie. Pé I wish to do something for Auntie Sade. Pé I wish to surprise her. I just wish to make her happy. So, and I said, "Opeyemi, you know about these restaurants. Can you just help me to search for restaurants? But I just want to take her out." So Opeyemi started searching. Say, "Ah, ọ̀rẹ́, kò sí restaurant bí o, is Virginia. Even when ká tó padà gan, oúnjẹ ti máa digest." Mo pe Portable no, mo ní, "Portable, I want to do something for my sister." I just feel like Portable ó ti wá dọ̀rọ̀ bọ̀ ní ṣe Portable ní Nàìjíríà, ó ti kò bá kankan. So mo ní, "Portable, I just will." So wọ́n táwọn méjì tí spirit wọn, yeah, tí spirit àwọn méjì ti ṣiṣẹ́, ìgbà táwọn méjì ti support mi yẹn, so ó fún mi ní courage láti continue pé let me just do it. So Ọpẹ́yẹmí courage ẹni pé, "Why you stressing yourself because of restaurant?" Pé kò sí restaurant ọ̀nà jìn, pé let's go, let's do surprise. Ní, "Ah, how is it going to work?" He said, "I have a lady that normally do surprise, queen of surprise, that I should call her." So aṣáwà bá sọ̀rọ̀ and everything worked. I don't know who to call. I started, mo ní láti pè wọ́n pé, "Àṣàdé, ibo lẹ́ lọ́nà? Ẹ fún mi nọ́mbà àbọ̀dá kan, ti pẹ́ tí mo ti rí wọn, ẹ fún mi náà." I started calling Titi, I started calling everybody. So I just want to use this medium to say thank you to everybody, because I give all of this short time. This thing started on Sunday, so it's not like pé mo fi ojú di anybody. We just organize it within 48 hours. I just want to say thank you to everybody, especially to my friend Portable and Opeyemi, because type wọn encourage me ni gbogbo nǹkan yìí is not going to be done. And I want to say thank you to Titi Layo too, because tí o bá show náà. And I want to say thank you to my uncle too. Ẹni tí mo sọ, wọ́n mọ̀ra wọn. I don't want to mention names. So thank you to everybody that contributes, that supports me, because tí mo bá organize ẹ̀gbọ́n tẹ̀ bá síbílẹ̀, it's not going to come out nice. So I just want to use this medium to say thank you very much. I really, really appreciate you. God will bless you. Àìdélébáre àìrìnàkóre lágbára Ọlọ́run. I really appreciate you. Thank you.
I just want to wish my friend happy birthday. She's a lovely, lovely, lovely sister. You know, I don't know how to talk about Shade, but Shade, she's a lovely sister. And there is one of our friend in Nigeria too. Her name is Bose. So we both always chat together, do everything together. Ṣadé, wàá ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o, ẹ̀mí àgùn, wàá jèrè àwọn ọmọ ẹ o. Gbogbo nǹkan tá a kó wá sí ìlú lágbára Ọlọ́run, wọn ò ní fi ẹrù ẹlù kankan wá ránṣẹ́ sílé o. Gbogbo wa nínú wa máa dùn o, a máa ríre bára wa ṣe o. By the time they call me that they want to do something for my friend, well, she's mi mọ bí tí mo fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ Ṣadé, because mo máa ń rántí tíyàn bá ṣe nǹkan fún mi, mo máa ń rántí ìgbà tó jẹ́ pé mo máa ṣiṣẹ́, màá kọ̀ sáré pé "Àṣà Ṣadé, ẹ jọ̀ọ́ bá mi gbá àwọn ọmọ yín ní school." Ìgbà yẹn a jọ ń gbé, so nǹkan tó ṣe fún mi ìgbà yẹn ó wà lọ́kàn mi, mi mọ̀ bí mo ṣe máa dá padà, but mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lónìí pé irú nǹkan báyìí pé ó ṣẹlẹ̀, because ló máa ń gbàgbé. Thank you, mummy, àṣírí ló máa ń gbàgbé ọ̀rọ̀, but mo dúpẹ́ pé nǹkan báyìí ó ṣojú ẹ̀. Inú mi dùn gan, inú mi dùn because nǹkan tó ṣe fún mi ńgbà yẹn ó wà lọ́kàn mi. A máa ń jà o, àsọ̀rẹ́ o, but a tún parí ẹ̀. But nǹkan tó ṣe fún mi, mo lè sọ lọ́jọ́ òní pé ìgbà yẹn, ah, màmá ṣiṣẹ́ ṣiṣẹ́, but tó máa bá mi gbá àwọn ọmọ mi ní school, kò sígbà tí mo pè é tí ò ní dá mi lóhùn pé, "Ah, ọ̀rẹ́ mi, lọ bẹ́ẹ̀ gbé wọn." Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ojú òní ó ṣojú wa, ó yí bíríbíríbírí, ó kàn òun náà. So àwọn mummy wa náà rèé láti Ìbàdàn àtijọ́, mo ti mọ̀ wọ́n. So àwọn ọ̀rẹ́ gbogbo wọn náà tẹ́ ṣeré eléyìí, ẹ ṣé gan ni o. Oríire báyìí ló máa kan gbogbo wa o. Ṣadé, happy, happy birthday. I love you.
Don't really have much to say, but I just want to wish my sister, my friend, Big Six though. I just want to wish her happy birthday, long life and prosperity. She's priceless. I know. Like I said, she's priceless. I mean what I said. Àṣèyí ṣàmọ́dún, Sister Ṣadé, Olúwa dá àwọn ọmọ yín sí, ojú á máa rọ́dún lágbára Ọlọ́run. Wọn ò ní fòkó ẹnìkankan nínú wa ránṣẹ́ sílé. Ẹsẹ̀ wa tá a fi rìn sí Amẹ́ríkà yìí náà, lágbára Ọlọ́run, wọn ò ní fi ẹnìkankan àtàwọn ọmọ wa náà ránṣẹ́ sílé lágbára Èdùmàrè. Long life and prosperity. Ojú yín á máa rọ́dún one more time. Then there is one thing I want to say. Just try, like, continue do what you feel like doing.
There might be circumstances around it all, but if you still continue doing what you do, you will see people good around you. And that is just the best thing to say to you today. Enjoy, you're going to enjoy the rest of your evening. I know that. All right, sweetie, thank you very much, everybody. And Queen of Surprises, gbogbo DMV, Extreme Naija, ó ga jù, ọwọ́ méjì fẹ́yọ̀ kan. Thank you, everybody. Olórí ìyá nìyẹn. Thank you very much. I really appreciate you too. Olórí wa. Àfi sùúrù, it is well, my sister. Thank you very much, everyone. Grandma, grandpa, thank you, thank you. We appreciate everybody.
I want to say happy birthday to my sister, Auntie Shade. We know each other from Naija, látàyè Alálùmọ̀lẹ̀. But thank God, yes, Alálùmọ̀lẹ̀. But thank God she can be able to see all this. We love you so, so much, and we continue to love you. Happy birthday, many happy returns in Jesus' name. Mwah.
I just want to use this medium to wish my sister, Sister Shade, a happy birthday. May the good Lord continue to preserve her life in the mighty name of Jesus. And I want to say thank you to everybody that made this possible, from Oluwakemi Bayewu, Ainke, to Portable, to Sister Arike Desola. I say a very big thank you. Naija Extreme, Aduke Kitchen, Queen of Surprise, we say thank you very much for making this happen. Thank you.
A kú àjọyọ̀ o, Fọláṣadé. I really appreciate God in your life. Ẹ̀mí yín á ṣe púpọ̀ ọdún láyé o. Olúwa dá àwọn ọmọ ẹ sí, wàá bá wọn jìnnà lágbára Ọlọ́run, ayọ̀ akalẹ̀. Gbogbo ẹ̀yin organizers, ẹ̀yin náà, I wish you all well in life. Bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ Ṣadé ló ṣe rí o, bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ ẹ̀ tó mọ̀ bí wọ́n ṣe ń sọ, keep doing what you are doing. Má má máa list àwọn yẹn ṣe nǹkan tọ́lọ́run bá ti rán ẹ, bó ṣe ń ṣe máa ṣe. Nígbà tí wọ́n pè mí, mi ìkúkú mẹ́ni tó pè títí sọ fún mi pé ẹnìkan pè òun ò mẹ́ni yẹn, ẹnìkan pè ẹ, wọ́n ní Ṣadé pé àǹtí Ṣadé fẹ́ ṣe kinní kan, ká má jẹ́ wọ́n mo ní gba ẹnìyẹn á pè yín. Mo dẹ̀ like Mrs. Bayewu, thank you so much, God bless you. Gbogbo yín náà, God bless you. The organizers, the Naija Extreme and Naija of Queen of Surprise, ẹ ṣé gan. Gbogbo yín lẹ máa ṣọjọ́ ìbí láyọ̀ àtàlàfíà. Nǹkan rẹ báyìí kò ní wọ́n náà gbogbo yín. Ẹ̀yin daddies and uncles o, ẹ ṣé. Ẹ̀yin grandpa, ẹ kú dìde o. Yínká, mo máa ń bá advice ní gbogbo èèyàn ni pé gbogbo àwọn obìnrin, torí àwa nìyá ń bíbà, ẹ jẹ́ ká máa ṣe dáadáa. Kò sí nǹkan tó gbé wọ́n ṣe sọ so tán bá tiẹ̀, ẹ má jẹ́ ká máa bara wa jẹ́ lẹ́yìn. Táwọn yẹn bá sọ̀rọ̀ yín láìda, ẹ try láti rí ẹni yẹn, àbí kẹ́ ẹ sọ fáwọn yẹn, ǹjẹ́ o lè sọ lójú ẹ̀? So yìí ló máa jẹ́ kẹ́ ẹ tún máa grow lágbára Ọlọ́run. Gbogbo ilẹ̀ jèrè ọmọ àwọn tí ò tí ì gbogbo ilẹ̀ Ọlọ́run máa pèsè fún o. Fọláṣadé Ashandi baby, Portable ọmọ, I wish you many happy returns. Thank you, everyone.
I just want to say happy birthday to my mom. Long life and prosperity. I really love you, and I hope you see many more years in Jesus' name. Thank you. Happy birthday, mommy.
Thank you, darling.
You're welcome.
I want to wish my mom happy birthday and long life and thank her for all what she has done for me.
Yeah, darling, I love you. Mwah.
Adé, happy birthday to you o. Wàá ṣọ̀pọ̀ ọdún láyé o. Ṣáńdí ṣáńdì, Olúwa á wà pẹ̀lú gbogbo ẹ̀yin ọ̀rẹ́ tẹ́ wá bá ṣe ọjọ́ òní o.
Hello, good evening. My name is Ololade. This is the real Queen of Surprise. I want to give God all the glory for making today's surprise a success, because I mean, yesterday, by this time yesterday, I was on a sick bed, but I thank God that I'm here. I didn't disappoint, because on Sunday when they called me in the evening, they gave me this job. I was like, oh my God, how am I going to do it? I need a cake and all that. But to God be the glory. I like the team that I have, Naija Extreme, Fumi, Demo, Surprise, Auntie Gania, I really don't know, the one that helped me pack the gift and everything, and my cake lady, everybody, as in, I just called them and they were able to help me. I mean, I just want to give God all the glory. I just want to say a big thank you to all my crew. Thank you, thank you. And Naija Extreme, thank you for always coming through, even though I always give you a short notice. Oh, Mr. Ayan Abija, thank you. And Mr. Gbenga, oh my God, you're such a darling. I mean, thank you so much. God bless you all. I remain Queen of Surprise. Yeah.
Praise the Lord. Praise the Lord.
Praise the living Jesus. Olúwa Ọlọ́run aláàánú, adúpẹ́ torí orúkọ yín tóbi. Àní lẹ́yìn yín, ẹ̀yin náà tún ni o. Adúpẹ́ lónìí fún ọmọ wa, àǹtí wa, ìyá wa, Fọláṣadé Fámákinwá. Olúwa bàbá mímọ́, gbọ́ ọpẹ́ wa. Ọlọ́run àánú, gbọ́pẹ́ wa. Àtóbi jùlọ, a yìn yín lógo torí pé ẹ̀yin lọ́lọ́run tẹ́ ẹ ṣe. A wò ó látìgbà tá a ti rò ó látẹ̀yìn títí di ọjọ́ òní fún oore tẹ́yìn ti ṣe lórí ọmọ yìí, lórí ìyá ẹ̀ àti ìyá tó bí. Olúwa ò ṣé o, ògo ní forúkọ yín, gbọ́pẹ́ wa o. A gbàdúrà lọ́jọ́ tòní lórúkọ Jésù pé kí ìránṣẹ́ wa náà, kọ́lọ́n jẹ́ kó dàgbà, kó dògbó, káwọn ọmọ ẹ̀ kọ́lọ́n jẹ́ kó jèrè wọn, àlùbáríkà kó wọlé iṣẹ́ wọn. A sì dúpẹ́ lórí gbogbo àwọn tí wọ́n gbàtẹ̀rù gbogbo iṣẹ́ yìí àtàwọn amáwòrán wa náà. Ojú òní tì yín o, ẹ ní ṣìṣe o, á dá fún yín o. A dúpẹ́ o, ògo ní f'Olúwa Jésù Olúwa wa. Àmín.